Ọpẹ́ wa fún, ìwọ la fi gbogbo ìyìn fún. Alpha àti Omega, a yìn ọ́ fún ohun tó ṣe. Alpha àti Omega, a gbé ọ ga fún ìrànlọ́wọ́ tá a rí gbà. Alpha àti Omega, a yìn ọ́ fún ìbùkún lórí ayé wa, a gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì gbọ́ ọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì gbà ìyìn. Ìwọ la gbéga fún ọ̀rọ̀ rẹ. Ìwọ la gbéga fún orúkọ rẹ. Ìwọ la gbéga fún ìṣẹ́gun tó fún wa. Ẹni mọ Ísírẹ́lì gbọ́ ọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì gbà ìyìn. Ẹni mọ Ísírẹ́lì, we thank you, God. Let us begin to thank him and give that glory to his name. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó dájú, fún ààbò tó péye lórí ayé wa. Pé Jésù ṣe o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Ọlọ́run ìwòsàn ó máa ṣe. Ọba tó pọ̀ nípa àtagbára ó máa ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Lórí ayé wa ó ṣe. Wọ́n tó jẹ́ agbára fún ayé wa. Wọ́n tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Wọ́n tó jẹ́ ibi ìrànlọ́wọ́ fún ayé wa. Ẹni mọ Ísírẹ́lì ó máa ṣe o. Fún oore ọ̀fẹ́ tó fún wa. Fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. We thank you, God. We worship you, Jehovah. Ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ògo fún. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ̀mí ìmoore hàn sí oore ńlá èyí tí Olúwa ṣe fún wa. Oore ńlá èyí tí Ọlọ́run ṣe lórí ayé wa. Oore ńlá èyí tí Ọlọ́run ṣe inú ọ̀nà wa gbogbo. Ẹ ká gbóhùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Pé kábíyèsí o ṣé o. Alágbára gíga o ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ o ṣé o. Ọlọ́run ìwòsàn o ṣé o. Abániṣe òde ọ̀run o ṣé o. Adótẹni o ṣé o. Ìwọ la gbéga fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ la yìn lógo. Ìwọ la Alpha àti Omega lórí ayé wa. A yìn ọ́. Ọlọ́run gbé Jésù ga. Yìn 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 lórí ayé ọmọ rẹ gbogbo. Yìn lórí ayé rẹ. Yìn lórí ọ̀nà rẹ gbogbo pé Jésù ṣé o. Ọba aládé àlàáfíà. Olùgbàlà ńlá. Adúrótẹni. Agbanilọ́wọ́ ìṣòro. Agbanilọ́wọ́ ibi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. We are here to thank you. We are here to worship you. We are here to exalt you. We are here to magnify you. We are here to worship your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè. Fẹ̀mí ìmoore hàn sí alágbára ńlá. Alágbára tó pọ̀ nígbà tágbára. Ọba tí ò dójú tì wá. Thank him for the love of God. Dúpẹ́ fún ìfẹ́ tó ní sí ayé rẹ̀. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ àtọ̀rọ̀ agbára lórí ayé rẹ̀. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Ọlọ́run mo mọ̀ pé wá o. Somebody exalt him. Ẹnìkan gbé Ọlọ́run yìí ga. Thank him for all that the Lord Jehovah God is doing and that what Jehovah God is going to do again. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe àti ohun tí Ọlọ́run yóò tún ṣe inú ayé rẹ lónìí. Pé Jésù ṣe. Alágbàwí ẹ̀dá ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo fi gbogbo ògo fún ọ. Kábíyèsí, mo fi gbogbo ọlá fún ọ. Ọlọ́run dúpẹ́, thank him for all that Jehovah God is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run yìí ṣe lórí ilé wa, lórí ọ̀nà wa gbogbo, lórí iṣẹ́, lórí ẹbí, lórí ará, lórí ojúlùmọ̀. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run á yìn ọ́. A fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo ọpẹ́. Ìwọ ló ní, a dá padà fún ọ lónìí. Return all the glory back to you. A dá gbogbo ògo àti gbogbo ọlá fún ìwọ Ọlọ́run fún ètò onílẹ̀tò fún ayé wa. Thank you, Jesus. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Jésù. Dúpẹ́ àánú rẹ̀.
Jésù ṣé. Aláàánú wa, ọmọ ṣé o. Olórí ọ̀fẹ́ mi ò ṣé. Àgbàlagbà tó ṣé. Jésù ṣé. We are here to bless you, God. Àwa fọpẹ́ fún. Àwa fìyìn fún. We are here to exalt you, God. We are here to magnify you, God. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́. Ẹni máa Ísírẹ́lì gbà yín. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́. Ẹni máa Ísírẹ́lì gbà yín. Ìwọ tó pọ̀ nípa àgbàrá. Ìwọ tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Somebody join the host of heaven. Ẹnìkan darapọ̀ mọ́ àwọn tọ̀run láti yin alágbára yìí. Darapọ̀ mọ́ àwọn tọ̀run láti fi gbogbo ọpẹ́ àti ìyìn fún Olódùmarè fún ohun tó ṣe inú ayé rẹ̀, fún ohun tó ṣe inú ayé ọmọ rẹ̀, fún ohun tó ṣe lórí iṣẹ́ rẹ̀, fún ohun tó ṣe inú ilé rẹ̀, fún ohun tó ṣe inú ọ̀nà rẹ̀ gbogbo. Olúwo ṣeun. Mojúbà rẹ, bàbá. Olúwo ṣeun. Mo fọpẹ́ fún ọ, bàbá. Olúwo ṣeun. Mo fi ìyìn fún ọ, bàbá. Olúwo ṣeun. Mo dúpẹ́ oore. Mo dúpẹ́ oore, oore gbogbo, oore gbogbo, oore gbogbo lórí ayé mi, oore gbogbo lórí iṣẹ́ mi, oore gbogbo lórí ọ̀nà mi, oore gbogbo lórí ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. We thank you, God. We thank you, God. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣe agbára fún wa. Ọba tó ṣe ibi ìsádi fún ayé wa. Ọba tó jẹ́ ibi ìwòsàn fún ayé wa. Jésù ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà fọpẹ́ fún ọ. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó gbà ọ́. Ọba tó dojú tì ọ́. Ọba tó jẹ́ ayé yọ̀ ọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ dúpẹ́, dúpẹ́ oore yìí. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ayé wa. Thank you, Lord Jesus. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ ni ìyìn yẹ, bàbá. Ìwọ ni gbogbo ògo tọ́ sí. Ìwọ ni gbogbo ìyìn tọ́ sí. Ìwọ la dá padà fún. Ìwọ ló ní lórí ayé wa. Ìwọ ló ní lórí iṣẹ́ wa. Ìwọ ló ní gbogbo ọ̀nà wa gbogbo. Let's bless the Lord. Let's bless the King. Ìwọ lọ́pẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ìwọ lọ́pẹ́ tọ́ sí, ìwọ lọ́pẹ́ yẹ ó ní bàbá Ọlọ́run mi. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ìwọ lọ́pẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Ọpẹ́ yẹ ọ́, ìyìn yẹ ọ́, bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ ó ṣeun, Ọlọ́run mi. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, dúpẹ́ lọ́wọ́ alágbára, dúpẹ́ lọ́wọ́ Jésù. Alpha Omega, Alpha Omega, ìwọ ni ìyìn tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan ni ìyìn tọ́ sí o. Alpha Omega, Ńlá. Ìwọ ni gbogbo ògo yẹ lórí ayé wa. Ìwọ ni gbogbo ògo yẹ lórí ọmọ gbogbo. Ìwọ la bá nìṣe òde ọ̀run ńlá. Ìwọ ló lágbára lórí ohun gbogbo. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá Alpha. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá óyá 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 óyá. Alpha Ọlọ́run mi. Omega kábíyèsí. Alpha Omega. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá. Mo ní Alpha Olódùmarè ńlá. Omega alágbára gíga o. Alpha Omega Ọlọ́run mi. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o. Ó yá fikún ó tó bẹ́ẹ̀. Alpha lórí ọmọ. Omega lórí ọkọ. Alpha lórí aya. Omega ní gbogbo ọ̀nà. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di o lọ́rùn. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di o lọ́rùn wa. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe o. Let's lift our voice and bless Jehovah God. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí pé Jésù ṣe o. Wọ́n tó pọ̀ nípa tá agbára, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́. Wọ́n la gbéga fún àánú. Wọ́n la gbéga fún ìṣẹ́gun tó fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Jésù ṣe o. Jésù a yìn ọ́. Jésù a dúpẹ́ o. Jésù a fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá ńlá, gbogbo ìyìn, ògo, ọlá ló yẹ ọ́ bàbá nínú ayé wa. We thank you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwa yìn ọ́. Olúwa gbé ọ ga. Ọlọ́run á fi yìn fún ọ. A gbé ọ ga. A yìn ọ́ lógo. A fi gbogbo ògo fún ọ. Thank you, Lord, fún ètò rẹ lórí ayé wa. Fún ètò rẹ nínú ilé wa. Somebody thank him. A fi gbogbo ògo àtọlá fún ọ. Ní àṣálẹ́ yìí, Jésù ṣe ní gbogbo ọ̀nà ló jẹ́ alágbára fún wa. Ní gbogbo ọ̀nà ló jẹ́ alágbára fún ayé ọmọ wa. Ọlọ́run ò ṣe. Alpha àti Omega. Wọ́n tí gbogbo èèyàn tọ́ sí. Wọ́n tí gbogbo ògo yẹ. Wọ́n tí gbogbo ẹ̀yìn yẹ. A dá padà fún ọ. A dá padà fún ọ. Lórí ilé wa, lórí ayé wa. Nínú ayé wa, nínú ilé wa. Nínú ayé ọmọ wa, ní gbogbo ọ̀nà wa gbogbo. A dá padà fún ọ. A sọ pé o ṣe. A sọ pé o ṣe. A sọ pé o ṣe. Ẹ máa sọ pé o ṣe. Lórí ilé a sọ pé o ṣe. Lórí ayé wa sọ pé o ṣe. Lórí iṣẹ́ wa sọ pé o ṣe. Lórí ọ̀nà wa sọ pé o ṣe. Ìwọ ló ń ṣe. Ìwọ ló ń ṣe. Ìwọ ló ń ṣe. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ló ń ṣe. Ara sí kò pòpà. Ara sí kété bọ̀. Dúpẹ́ pé o ṣe. Dúpẹ́ oore yẹn, dúpẹ́ oore yẹn. Dúpẹ́ ìgbà gbogbo. Dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀. Dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀ nínú ayé ọmọ rẹ̀ gbogbo. Ọlọ́run mi ò ṣé o. I'm here to thank you. Mo wá dúpẹ́ oore o. I'm here to sing praise to you.
Mo wá mọ rírì oore rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí, ẹ má dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá. Dárí àṣírí mi jì mí, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, wẹ̀ mí mọ́ nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa dáríjì mi. Ask the Lord to forgive every sin in your heart, in your life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi nínú ìṣe, nínú ọkàn, nínú ìwà. Ẹ pe orúkọ ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn, àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ask the Lord to forgive all our sin, all our iniquity, all our trespasses against Jehovah God. Gbogbo ẹ̀ṣẹ̀ níwájú wa lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa lónìí, Ọlọ́run dáríjì. Ẹ jẹ́ á sọ dàdúrà. Rasintilebo rasinkalaba. Ẹ gbàládùá pé kí ẹ máa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àbàwọ́n. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àrùn dànù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé wa mọ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ àgùntàn mazika paiba, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ wá lónìí. Ask the blood of Jesus to cleanse you. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ tó ta lórí àgbélébùú tó ṣàn nínú ayé mi. Lẹ́jẹ̀ kẹ́ Jésù ṣàn nínú ayé wa. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣàn nínú ayé wa. Ẹ gbàládùá in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù ṣàn nínú ayé mi. Ó yẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣàn lórí ilé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀, lórí ilé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀, lórí ọkọ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàn nínú ayé rẹ̀. Ẹ̀jẹ̀ sọ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàn lórí ilé rẹ̀, kó ṣàn nínú ayé ọmọ rẹ̀, kó ṣàn nínú ọ̀nà rẹ̀ gbogbo. Ó yẹ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù yà ayé mi sí mọ́. Ẹ pe orúkọ Jésù. Màkórì àmàsí. Orúkọ Jésù dáadáa kí ẹ̀jẹ̀ Jésù kó yọ sí mọ́. Sọ fún Ọlọ́run alààyè that the blood of Jesus to wash you. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó yẹ sí mọ́, kó yà ọkàn sí mọ́, kó yà ayé wa sí mọ́, kó yà iṣẹ́ wa sí mọ́. Orúkọ Jésù dáadáa kí ẹ̀jẹ̀ Jésù kó yà sí mọ́, kó wẹ̀ wá mọ́, kó wẹ̀ wá mọ́ ní gbogbo, kó wẹ̀ wá mọ́ ní àbá gbogbo. Ẹ̀jẹ̀ Jésù yà sí mọ́. Ẹ orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó yà sí mọ́ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá, kó wẹ̀ ayé wa, kó wẹ̀ ọkàn wa. Ẹ gbàládùá the blood of Jesus kó wẹ̀ ayé rẹ̀, kó wẹ̀ ayé ọmọ, kó wẹ̀ ọkàn wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, gbogbo àbàwọ́n èyí tó wà nínú ayé mi, ìwọ ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo ṣùgbọ́n lórúkọ Jésù mú kúrò nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ lónìí. Let the blood of Jesus wash. Ẹ sọ́ dàdúrà lórúkọ Jésù. Ọlọ́run alààyè, gbogbo àbàwọ́n, gbogbo ṣùgbọ́n nínú ayé mi, gbogbo àbàwọ́n, gbogbo tó kù mí kù sí, ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀. Ẹ gbàládùá lórúkọ Jésù, ó yá wẹ̀. Orúkọ Jésù, ó yá wẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀. Ó wẹ̀ ayé ẹ lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ó yá ó ṣùgbọ́n ayé mi, ó yá sọ fún Ọlọ́run aláìsẹ́. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, ayé ń tọ́ka sí o, èmi kò fẹ́ mọ́ látòní lọ.
It away. Olúwa, mú àbàwọ́n ilé mi kúrò. Father, take it away. Olúwa, mú àbàwọ́n iṣẹ́ mi kúrò. Father, take it away. Olúwa, mú àbàwọ́n ọ̀nà mi kúrò. Father, take away. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìṣùgbọ́n ilé mi kúrò. Olúwa, mú kó gbogbo ṣùgbọ́n nínú ayé mi. Lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ gbà ládùúgbà. Ẹ̀yin ogun ọ̀rẹ́, mú ṣùgbọ́n yìí kúrò nínú ayé mi. Gbogbo ṣùgbọ́n, gbogbo ṣùgbọ́n máa ń ṣe rẹ̀, gbogbo ṣùgbọ́n máa ga. Ó yẹ orúkọ Jésù. Ó rẹ̀ máa ka sáǹtì lẹ́wọ̀. Àràǹdẹ̀ kò ṣàǹtì. Ẹ orúkọ Jésù náà. Ọlọ́run, gbogbo ṣùgbọ́n níbẹ̀ nínú ayé mi. Ẹ má mú kó gbogbo ṣùgbọ́n nínú ayé àwọn èèyàn yìí. Ask the Lord to take away every reproach in your life right now. Every reproach of failure, every reproach of sickness, every reproach of disappointment. Ní orúkọ Jésù, gbogbo ṣùgbọ́n lórí ilé mi, lórí ayé ọmọ mi. Ẹnìkan gbà ládùúgbà. Màṣíkò rabatayaba. Lèkéńdórí mi kàsántìlẹ́wọ̀. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ṣùgbọ́n nínú ilé mi, gbogbo ṣùgbọ́n lórí iṣẹ́ mi. Ẹ gbà ládùúgbà. Ẹ má mú kúrò. Olúwa, mú ṣùgbọ́n ayé mi kúrò. Olúwa, mú ṣùgbọ́n iṣẹ́ mi kúrò. Gbogbo ṣùgbọ́n, gbogbo ṣùgbọ́n káfà kó mọ́tò. Bóyá gbogbo ṣùgbọ́n ní orúkọ Jésù. Ẹni ọmọ Ọlọ́run gbà ládùúà. Olúwa, mú kúrò nínú ayé mi. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí ṣùgbọ́n ayé mi parẹ́. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí ṣùgbọ́n iṣẹ́ mi parẹ́. Ẹ̀mí mímọ́, jẹ́ kí ṣùgbọ́n ilé mi parẹ́. Ẹnìkan gbà ládùúà. Orúkọ Jésù. Ṣùgbọ́n ayé mi o, ó yá parẹ́ lónìí. Ṣùgbọ́n ilé mi o, ó yá parẹ́ lónìí. Ẹ pé orúkọ Jésù. That reproach, ó yá parẹ́. Ẹ gbà ládùúà. Olúwa, mú ṣùgbọ́n ayé mi kúrò. Olúwa, mú ṣùgbọ́n iṣẹ́ mi kúrò. Olúwa, mú ṣùgbọ́n ìrìn àjò mi kúrò. Ẹnìkan sọ́dàdúà. Ẹ pé Jésù dáadáa. The Lord God of heaven to take away that reproach. Olúwa, mú kúrò. Mú ṣùgbọ́n kúrò ní ayé mi o. Mú ṣùgbọ́n kúrò ní ayé ọmọ mi. Ẹ gbà ládùúà. Ẹnìkan pé Jésù. Olúwa Ọlọ́run alààyè. Ẹ jẹ́ ṣùgbọ́n lórí ilé mi kúrò. Ẹ jẹ́ ṣùgbọ́n nínú ayé ọmọ mi kúrò. Ẹ jẹ́ ṣùgbọ́n lórí iṣẹ́ mi kúrò. Ẹ jẹ́ ṣùgbọ́n lórí ọ̀nà mi kúrò. Ẹ jẹ́ ṣùgbọ́n nínú ilé mi kúrò. Olúwa, palẹ̀ ṣùgbọ́n mọ́ nínú ayé mi. Olúwa, palẹ̀ ṣùgbọ́n mọ́ lórí ilé mi. Olúwa, palẹ̀ ṣùgbọ́n mọ́ lórí iṣẹ́ mi. Óyá óyá ratinkoba ranteyaba. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú ṣùgbọ́n ilé mi kúrò ní orúkọ Jésù. Gbogbo ṣùgbọ́n ní ìrìn àjò ayé mi, Olúwa, mú kúrò lórí iṣẹ́ mi. Ẹnìkan ò bá pe Jésù pé kí Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Màkórí amakusekelebo. Gbàládùá. Ṣùgbọ́n yẹn láti parẹ́ o. Ṣùgbọ́n yẹn láti parẹ́ o. Ṣùgbọ́n tó mú ọ sunkún yẹn o, that makes you cry. Ṣùgbọ́n tó mú ọ ronú yẹn o, ní orúkọ Jésù. Ṣùgbọ́n tó sọ ọ́ di aláìmọ̀ṣe yẹn. Somebody pray. Ask the Lord to take it away. Take it away. Take it away. Ẹ mú kúrò ayé mi lónìí. Ẹ mú kúrò ayé mi lónìí. Ẹ mú kúrò lórí iṣẹ́ mi lónìí. Ẹ mú kúrò lọ́nà mi lónìí. Ẹ mú kúrò nídàwọ́lé mi lónìí. Ẹ gbàládùá lórúkọ Jésù. Ó tó gẹ́, ó tó gẹ́. Ọwọ́ àrùn jáde, ọwọ́ òṣì jáde, àbànú jáde. Ẹ àlàbà àgàbà léńdélébò làsíndélébò ràtíkìtìkìlẹ́bò mákàpárabà. Olúwa, mú ṣùgbọ́n ayé mi kúrò. Gbogbo ṣùgbọ́n, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, bá mi ṣe tèmi nínú àdúrà yìí lónìí. Mú ẹ̀gàn mi kúrò. Mú àbàwọ́n ayé mi kúrò. Olúwa, bá mi ṣe tèmi. Ask the Lord to do it your own in this prayer. Olúwa, ṣe tèmi fún mi lónìí. Mú ẹ̀gàn àti àbàwọ́n mi kúrò. All that garment of reproach. All that garment of reproach. Lábẹ́ wọn. Ọlọ́run, mú kúrò. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, mú kúrò ẹ̀gàn nínú ayé mi, ẹ̀gàn ayé mi, Olúwa, mú kúrò. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Sọ fún Ọlọ́run, ẹ̀gàn ayé mi lónìí. Olúwa, mú kúrò. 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 Orúkọ Jésù. Olúwa, mú kúrò. Ara síndò yàrá. Olúwa, mú kúrò. Ní orúkọ Jésù. Olúwa, mú kúrò. Mú ẹ̀gàn ayé mi kúrò. Mú ìtìjú ayé mi kúrò. Mú Ìṣòro ayé mi kúrò. Ẹ sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú àṣetì, mú kúrò ayé mi. Gbogbo májẹ̀mú àmúbọ̀ nínú ayé ọmọ mi, Olúwa, mú kúrò ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ask the Lord to take it away. Take failure away. Take disappointment away in the name of Jesus. Take that sickness away. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ nínú àdúrà yìí. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, wojú rẹ o. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi ó dayọ̀. Ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run kò dìde fún ìrànlọ́wọ́ rẹ ni o. Ó bá kan ṣe tiẹ̀ nínú àdúrà yìí. Ó lànà ńlá kó ayé rẹ ni mò ń sọ. Ó ṣèyanu ilé rẹ ni mò ń wí. Nínú ayé ọmọ rẹ gbogbo ni. Bàbá Ọlọ́run ayọ̀, mo wojú rẹ o. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wo. Ó yá, omijé yìí nù, ẹlẹ́dàá mi. Ọlọ́run ayọ̀. Sọ fún Ọlọ́run, Ọlọ́run ayọ̀, wí tirẹ̀. Ọlọ́run ayọ̀, ojú rẹ o. Tètè mi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ayọ̀, mo wojú rẹ. Bàbá, bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wo. Óyá, óyá. Bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kò já sọ́pẹ́ láyé. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, bàbá wa ṣe tiwa. Alẹ́nu ọ̀pẹ lórí ohun gbogbo sẹ́. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Àwojú rẹ. Bàbá wa ṣe tiwa. Ọ̀rọ̀ wa kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ẹ orúkọ Jésù. Ọlọ́run, mo gbé ojú mi sókè ní àṣálẹ́ yìí. I lift up my eyes unto your hill. Jẹ́ kí ọ̀rọ̀ mi já sọ́pẹ́. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi já sọ́pẹ́. Ọlọ́run ayọ̀, mo gbójú mi sókè sí ọ fún ìrànlọ́wọ́, fún ìgbéga. I lift my eyes before you fún ohun tuntun, fún ìyanu. Ẹ po orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi já sayọ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi já sayọ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé ọmọ mi já sayọ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ iṣẹ́ yẹn já sayọ̀ fún mi. Ọlọ́run aláyọ̀, Ọlọ́run ayọ̀, mo gbójú mi sókè. Lànà àbáyọ kò mí. Ẹnìkan gbàdúrà. Lànà àbáyọ kò ilé mi. Lànà àbáyọ kò iṣẹ́ mi. Lànà àbáyọ kò ìrìn àjò mi. Ọlọ́run ayọ̀, ó yá, jẹ́ kọ́rọ̀ mi já sáyọ̀ lórúkọ Jésù. Gbogbo tó ń bà ọ́ lọ́kàn jẹ́, gbogbo tó ń mú ọ sunkún, gbogbo tó ń mú ọ ronú, Ọlọ́run parí ẹ̀ lónìí o. Ẹnìkan gbà ládùúà. Olúwa parí ẹ̀ lónìí o ní orúkọ Jésù. Olúwa parí ẹ̀ lónìí. Somebody say, Olúwa yanjú ẹ̀ lónìí. Gbogbo tí ò jẹ́ kí inú mi dùn, Ọlọ́run ayọ̀, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ọlọ́run, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi fún lórúkọ Jésù. Ẹnìkan gbà ládùúà. Àá brado sikilaba. Ẹnìkan pé Jésù. Ọlọ́run ayọ̀, dìde fún ayé àwọn èèyàn yìí. Ọlọ́run ayọ̀, gbé ayé àwọn èèyàn níjà ní orúkọ Jésù. Ó di dandan kó já sí ọpẹ́ fún ayé rẹ. Ó dandan kó já sí ọpẹ́ fún ayé ọmọ rẹ. Ọlọ́run ayọ̀, dìde fún ògo ayé mi. Ọlọ́run ayọ̀, dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹnìkan gbà ládùúà pé kí Ọlọ́run ayọ̀ kó dìde fún ayé rẹ lónìí lórúkọ Jésù, kó gbé ọ dìde.
Lórúkọ Jésù, kó lànà àbáyọ pọ̀. Ọlọ́run ayọ̀, ràn mí lọ́wọ́. Ọlọ́run ayọ̀, ràn mí lọ́wọ́. Ọlọ́run ayọ̀, ràn mí lọ́wọ́. Ẹnìkan gbà ládùúà. Ọlọ́run ayọ̀, ṣe tèmi fún mi ní orúkọ Jésù. Ṣe tèmi fún mi. Somebody pray. Make Ọlọ́run ayọ̀ kó ṣe tiyín fún yín o nínú ọdún yìí, nínú oṣù yìí ni. Kí ilẹ̀kùn oore ńlá kó ṣí sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ gbogbo ohun tó ń dí mi lọ́wọ́, gbogbo tó dàbí ìdènà fún ayé mi lónìí, ẹ̀yin ogun rẹ palẹ̀ rẹ̀ mọ́. Ẹ kó orúkọ Jésù níbi tó wà. Gbogbo tó dàbí ìdènà fún ayé ọmọ mi lónìí, palẹ̀ mọ́, gbiná sọnù. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, gbogbo tó dàbí ìdènà ní ọ̀nà ayé mi, ẹ palẹ̀ mọ́, ẹ gbiná sọnù. Ìwọ ìdènà lẹ́nu iṣẹ́ yẹn fún ìtẹ̀síwájú, ìwọ ìdènà tí ò jẹ́ kí ayé yẹn tẹ̀síwájú, èyí tí ò jẹ́ kí ayé yẹn gbáre, let it disappear from your life. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ìdènà ní ọ̀nà mi gbogbo, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Gbogbo ìdènà ní ayé mi, gbogbo ohun tó dàbí ìdènà, gbogbo ohun tó ń ṣiṣẹ́ lòdì nínú ayé ọmọ mi lọ́wọ́lọ́wọ́, pòórá lórúkọ Jésù, pòórá lórúkọ Jésù, pòórá lórúkọ Jésù, pòórá lórúkọ Jésù. Ìwọ ìdènà, ìwọ ìdènà nínú ayé mi, ìwọ spirit of hindrances ní ọ̀nà mi gbogbo, lórí iṣẹ́ mi, pòórá. Lórí ayé mi, pòórá. Màtóyà mako sandaraba. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ẹ̀mí ìjákulẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Bíbélì sọ pé ọba tó sọ ó ní in the book of Ezekiel chapter 37, the Bible talks about the dry bone that God revived. And remember, the dry bone is the house of Israel where the hope is lost. Ibi tí ìrètí ti sọnù. The meaning of the dry bone, ẹni tó ti sọ ìrètí nù pé ṣé o lè lọ́kọ mọ́ láyé báyìí? Ṣé o lè ríṣẹ́ mọ́ láyé? Ṣé o lè ṣoore láyé mọ́? Ìrètí ti sọnù. He said this is the house of Israel tó ti sọ ìrètí nù, tó ti ṣe ṣíṣe látijọ́ yẹn tó ń rí ṣe, tó ti wá wá tó ń rí mú, tó ń rí yẹn o. Àwọn yẹn nìyẹn oní dry bone. Ṣùgbọ́n a rí pé ní ọ̀rọ̀ yẹn, Ọlọ́run wá sọ egungun gbígbẹ wọn, ó sọ di ààyè. Ọlọ́run sọ egungun gbígbẹ wọn, ó sọ di ààyè. Ẹ̀yin náà porúkọ Jésù. Wọ́n tó sọ egungun gbígbẹ di ààyè, sọ ayé mi di ààyè lónìí. Ó sọ ògo ayé mi di ààyè lónìí. Sọ ògo ayé ọmọ mi di ààyè lónìí. Sọ ògo iṣẹ́ mi di ààyè lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo tí ayé ti sọdọ̀ kú, àmàlà ó sàtàlẹ́bà. Gbogbo àwọn tí ayé ti sọdọ̀ kú mọ́ lọ́wọ́, Olúwa sọ di ààyè. Ọba tó ṣe gbogbo di ààyè, sọ ayé mi di ààyè lónìí. Somebody pray. Sọ àgọ́ ara mi di ààyè. Sọ ayé mi di ààyè. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa sọ mi di ààyè lónìí o. Sọ ògo ayé mi di ààyè. Ó ní èyí gbígbẹ àwọn ilé àwọn Ísírẹ́lì àràbàtàyàbà, èyí tó ti sọ ìrètí nù, èyí tó ti parí fún, ní orúkọ Jésù. Ó ní prophesy, sọ àsọtẹ́lẹ̀ sórí ẹ̀, ó sì di ààyè. Níbo lẹ wà sẹ́? Ẹ pè é dáadáa. Ọba tó ṣe gbogbo di ààyè, ó yẹ sògo ayé mi di ààyè. Ó Maria gaba yéèrè máa kó santa. Ẹ sògo ayé àwọn èèyàn yìí di ààyè. Ayé yìí kó gba ààyè lónìí. Ayé ọmọ yẹn kó gba ààyè. Gbogbo júùjù parẹ́ lónìí. Gbogbo júùjù, gbogbo òkùnkùn tó gbolẹ̀, ó yẹ parẹ́. Gbiná sọnù, ẹ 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 gbiná sọnù. Gbogbo agbára kó gbiná sọnù. Gbogbo ètekéte kó gbiná sọnù ní orúkọ Jésù. Gbogbo ìmọ̀ òkùnkùn nínú ayé àwọn èèyàn yìí kó gbiná sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ìwọ ọ̀nà ògo síbi gàlà fún ayé mi. Ojoojúmọ́ lọ́jọ́ máa ń yọ, kò ságbá tó di ọjọ́ lọ́wọ́. Àṣẹ Olódùmarè ni ọjọ́ yóò yọ ṣáà ni. Wo ògo ayé mi tàn jáde. Ìwọ agbára ìdíwọ́ lórí ẹ̀, ẹ gbiná sọnù. My glory of life shine.
Spirit of hindrances out of the way. Ẹ pe orúkọ Jésù. Ìwà ìgbọ́yọ̀ ọmọ mi ṣáà, ìwọ ẹ̀mí ìdènà lórí rẹ̀ lónìí, gbiná sọnù. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó dà kí ògo yẹ kó tàn wá, ògo ilé ẹ kó tàn, ògo ìrìn àjò ẹ kó tàn. Agbára tí ń di lọ́wọ́, ẹ gbiná sọnù. Agbára tí ń dènà ògo yẹn lórúkọ Jésù. Agbára tí ń dènà lọ́wọ́ nú ayé mi ní orúkọ Jésù. Agbára tí ń dènà lọ́wọ́ nú ayé ọmọ rẹ ní orúkọ, agbára kó tẹríba ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń dí ògo ayé ọmọ lọ́wọ́, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Ó yá, gbiná sọnù. Gbogbo agbára tí ń dí ògo lọ́wọ́ nínú ayé mi, nínú ìrìnàjò mi, nínú ayé ọmọ mi, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù. Ara sanda arabako sande rakenkatayaba. Agbára kó gbiná sọnù. Ìwọ agbára ìdíwọ́ yẹn, gbiná sọnù. Ìwọ ẹ̀mí ìdè yẹn, gbiná sọnù ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù. Wọnà mẹ́la. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ọ̀nà mẹ́la, ìwọ ọ̀nà mẹ́la. Ìwọ agbára tó ń di lọ́wọ́, gbiná sọnù. Ìwọ agbára tí ń jà lórí òrèrè, gbiná sọnù. Ìwọ agbára tí ń jayé mi lórí òrèrè, gbiná sọnù. Ẹnìkan gbà á. Agbára tí ń rob ẹ, that rob you of your blessing, agbára kó gbiná sọnù. Ìwọ agbára tí ń dènà ògo ayé mi, ẹ gbiná sọnù. Agbára tí ò jẹ́ kí n rí ọ̀nà lọ, ìwọ agbára tí ń lé olóore sá, ìwọ agbára tí ń lé olóore jìnnà ní ìrìn àjò mi lónìí, Ọlọ́run lanu kó porúkọ Jésù. Ẹ gbiná sọnù. Ìwọ ọ̀nà àbáyọ fún ògo, làánú ayé mi. Ìwọ ọ̀nà àbáyọ fún àṣeyọrí, làánú ayé mi ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà àbáyọ fún ìbùkún, là lórí ilé mi. Ẹ gbà ládùúgbà. Ìwọ ọ̀nà náà là, ìwọ ọ̀nà náà là. Ẹnìkan sọ fún Ọlọ́run, ọ̀nà yẹn kó là o, ọ̀nà yẹn kó là o, ọ̀nà yẹn kó là o, ọ̀nà yẹn kó là o. Olúwa lànà yẹn o, Olúwa lànà yẹn o, Olúwa lànà yẹn o, Olúwa lànà yẹn o. Ẹ gbàdúà. Olúwa lànà yẹn o. Ẹ ké pe Jésù. Olúwa lànà yẹn o. Ẹ ké pe Olódùmarè. Olúwa lànà yẹn o. Gbé ìrànlọ́wọ́ dé fáyé mi ní orúkọ Jésù. Gbé ìrànlọ́wọ́ dé fáyé mi lórúkọ Jésù. Gbé ìrànlọ́wọ́ dé fáyé mi. Ẹnìkan gbà. Gbé ìrànlọ́wọ́ dé fáyé ọmọ mi. Gbé ìrànlọ́wọ́ dé fún ìrìn àjò mi. Ó yá, ìrànlọ́wọ́ kó dìde látọ̀dọ̀ Ọlọ́run wá lórúkọ Jésù. Ìwọ ọ̀nà là, ìwọ ìrànlọ́wọ́ dìde fáyé mi. Somebody pray, you need it. O nílò rẹ̀ ní orúkọ Jésù. Lọ́wọ́ tí ó nu omijé mi nù ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ tí ó ṣílẹ̀kùn fún mi níbi gíga. Ó yá, ó yá, lébẹ̀lẹ̀ wà sẹ́. Lọ́wọ́ Olúwa ló wà. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Èyí tí ó mú ẹkún mi dópin. Ìwọ ìrànlọ́wọ́ ńlá, èyí tí ó fa orí mi sókè, èyí tí ó gbé iṣẹ́ rẹ ga. Ó yá, ìwọ ìrànlọ́wọ́, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá sínú ayé àwọn èèyàn yìí. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kó o mú kíákíá kó tó mọ̀ ọdún yẹn á máa parí o. Ẹ ti mú oṣù táwa báyìí mẹ́ bẹ́ẹ̀, mélòó ló kù? Gbogbo èèyàn náà ló mọ̀ tó kù. Hallelujah. You can't deny it, it's true. Ẹ o, kéèyàn tètè jínú oorun rẹ̀ ní reality will set in. Tètè jínú oorun. Ẹ po ọdún yìí, ó yá, dìde fún ọ̀rọ̀ mi bẹ́ẹ̀. Olúwa, ọdún yìí sàn mí, ọdún yìí jó gbè mí. Ó yẹ sọ́dàdúà. Ẹ orúkọ Jésù. Ọdún yìí, let this year prosper you. Let this year favour you. Let this year bless you. Let all the blessing in that rest upon you in this year. Ẹ gbàdúrà. Lord, let my life full of your blessing. Rasindo Gaba. That the life of you God full of blessing. Ayé àwọn èèyàn yìí kó kún fún ìbùkún. Gbogbo wa kàkà pàṣí kòkò ṣá. Láti lè kó bá láti kàkà pàṣí kàbà. Ìbùkún kó jẹ́ táyé àwọn èèyàn yìí. Ojú ò ní tì í gbogbo èèyàn. Gbogbo èèyàn tó gbójú wọn sókè sólódùmarè. Ó yẹ lọ rí àánú yẹn gbà. Ibi tẹ́ ẹ lérò láyé, ibi tẹ́ ẹ lérò, lórúkọ Jésù, ẹ lọ rí àánú gbà bẹ̀. Lórúkọ Jésù, àánú kó dìde fún yín. Àánú Ọlọ́run kó fọhùn fún ìrìn àjò yín. Lórúkọ ọ̀rọ̀ yìí kó já sọ́pẹ́ wò. Ọ̀rọ̀ ayé ẹ yìí, Ọ̀rọ̀ ayé ọmọ yẹn o, lórúkọ Jésù, ní orúkọ kó já sọpẹ́. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ o. Ọpẹ́ tó fi yíra wájú Olódùmarè. Ọpẹ́ tó sọ pé ó ṣe bàbá. Ọpẹ́ tó sọ pé Ọlọ́run ti yanjú ẹ̀. Ọlọ́run ti parí ẹ̀. Kò ń ṣọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yá, ó yá. Ẹnu ọpẹ́ rẹ kó pọ̀. Ó mà káàlì màsà. Àyẹ̀lì máa kúlẹ̀ mẹ́sàdà. Ẹnu ọpẹ́ rẹ kó pọ̀. Olúwa kó fún ọ lẹ́nu ọpẹ́. Kó fún ọ lẹ́nu ẹ̀yìn. Ojú òní tì. Ìwọ ọ̀nà àbáyọ síbi gíga, là fún ayé àwọn èyí. Ìwọ ọ̀nà àbáyọ síbi àṣeyọrí, là fún ayé àwọn èyí. Ìwọ ọ̀nà àbáyọ bí ògo, là fún ayé àwọn ènìyàn. Ìwọ ọ̀nà là. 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 Gbé wọn lórí sókè. Gbé wọn láyé sókè. Ní orúkọ Jésù. Ògo yín kó bú jáde. Ẹ ní wíṣà. Ẹ̀mí yín kó gùn. Ọlọ́lúwa kó kàn yín. Olúwa kó fi ọlá rẹ̀ kàn yín. Ayé yín kó wọnú ọlá rẹ̀ lọ. Ayé ọmọ yín kó wọnú ọlá rẹ̀ lọ. Ẹ ní dààmú. Ní orúkọ Jésù. Ẹ ní dààmú. Rẹ santua. Ratike bukaba. Lórúkọ Jésù. Ẹ ní dààmú. Agbára àjíǹde yanjú ẹ̀ fún. Agbára àjíǹde parí ẹ̀. Lórúkọ Jésù. Ẹ lọ bá aláàánú pàdé. Aláàánú tẹ nílò. The person, the helper that is needed in your life. Aláàánú tẹ ń pè fún. Aláàánú tí ayé yín ń béèrè fún. Ó yẹ pàdé ẹ. Olúwa kó ṣe fún yín o. Gbogbo èèyàn, Olúwa kó ṣe fún yín. Gbogbo èèyàn, Olúwa kó ṣe fún yín. Gbogbo èèyàn, Olúwa kó ṣe fún yín. Àràsáìrà. Olúwa kó ṣe fún yín. Nínú ọdún yìí kó ṣe. Nínú oṣù yìí kó parí ẹ̀. Ó yá, kó ṣe o. Kó ṣe nínú ayé yín. Kó ṣe lórí ẹ̀bẹ̀ yín. Kó ṣe nínú ọ̀nà yín gbogbo. Olúwa kó dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa fọlá rẹ̀ síbẹ̀. Fògo rẹ̀ síbẹ̀. Àbá ó sàkóbá. Rakantelebo. Ransentelebo. Ọkàn yín balẹ̀. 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 Rasikepua. Rakentelebo. Ratintelebo. Yanjú ẹ̀. Olódùmarè yanjú ẹ̀. Lórúkọ Jésù. Ẹnu ọpẹ́ yín kó pọ̀. Gbogbo èèyàn yìí. Ẹnu ọpẹ́ yín kó pọ̀ lórí ìbéèrè yẹn. Ẹnu ọpẹ́ yín kó pọ̀. Àánú kó dìde fún yín. Àánú kó wá ti yín rí o. Lórúkọ Jésù. Gbogbo ibi tẹ́ fẹ́ kí ọ̀nà là, Olúwa lànà yẹn o. Ẹ ṣàmì dáadáa. Gbogbo ibi tẹ́ fẹ́ kí ọ̀nà là, Olúwa kó la ọ̀nà yẹn. Ní orúkọ Jésù. Gbogbo ibi tẹ́ fẹ́ kí ilẹ̀kùn ti ṣí níwájú yín, ìwọ ilẹ̀kùn yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ṣí lónìí. O mọ̀káìlì mọ̀sáìdà. Lórúkọ Jésù. Gbogbo ibi tẹ́ ti ní ìrànlọ́wọ́, ẹ gba ìrànlọ́wọ́ yẹn lórúkọ Jésù. Gbogbo ibi tẹ́ ti fẹ́ tẹ̀síwájú, ó yẹ lọ tẹ̀síwájú. Gbogbo ibi tẹ́ ti fẹ́ rí ìyanu, ẹ lọ rí ìyanu lórúkọ Jésù. Ẹ lọ rí ìyanu kí ẹ dẹni gbéga, ẹ ní dẹni lẹ́lẹ̀. Ojú ò ní tì yín, ẹ ní kábàámọ̀ ìrìn àjò. Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Kó gbè yín níjà. Kó fi ayọ̀ fún ọkàn yín. Kó fi ayọ̀ fún iṣẹ́ yín. Kó fi ayọ̀ fún ọkàn yín. Kó fi ayọ̀ fún ọ̀nà yín. K'Olúwa kó ṣe bẹ́ẹ̀. K'Olúwa kó ṣe bẹ́ẹ̀. K'Olúwa kó ṣe bẹ́ẹ̀. Aṣọ ìyà kó fàya. Aṣọ ẹ̀gàn kó dópin lónìí. Lórúkọ Jésù. Ẹnu yín kó kún fún orin dùn. Lórúkọ Jésù. You will laugh. You will sing of God's praise. You will testify to God's goodness in your life. Ẹ ní jìyà, ò ní jìyà. Ìyà dópin lónìí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa ọba tó ní ọ̀nà lọ́wọ́. Gbogbo bí tẹ́ ẹ ti fẹ́ kí ọ̀nà là. Ìyángẹ́lì Olúwa, ẹ kọjá, ẹ lọ lànà yẹn, ẹ ṣàmì dáadáa. Àmín. Gbogbo bí tẹ́ fẹ́ kí ọ̀nà ti là. Ìyángẹ́lì Olúwa kó kọjá lọ, kó lọ la ọ̀nà yẹn fún ayé yín lónìí. Ah, mo sọ lórúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo ibi tẹ́ ẹ fẹ́ kí ọ̀nà ti là. Gbogbo ibi tẹ́ ẹ fẹ́ kí ọ̀nà ti là. Lórúkọ Jésù, ìwọ ọ̀nà náà kó là. Ìwọ ọ̀nà náà kó là. Ìwọ ọ̀nà là fún ayé àwọn èèyàn yìí. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ayé yín. Ayé ò ní rí yín yọ̀ wọ́n. Ọwọ́ Olúwa yóò kàn yín. Ẹ ra àánú lágbà. Bẹ́ẹ̀ ni ó rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ó yẹ bèrè ó tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ń dáhùn àdúrà àwọn tirẹ̀ sẹ́, kó dá àwọn ayé yín o, kó dáhùn àdúrà yín o, kó dáhùn ẹ̀bẹ̀ tẹ́ ń sọ o. Ọba tó máa ń dáhùn àdúrà àwọn tiẹ̀, ó dáhùn àdúrà yín, kó ṣe inú ayé yín, kó ṣe fún yín, ẹ̀bẹ̀ yín kó ṣe ìtẹ́wọ́gbà. Jẹ́ kẹ́bẹ̀ mi ṣe ìtẹ́wọ́gbà o. Jẹ́ kẹ́bẹ̀ mi ṣe ìtẹ́wọ́gbà, Ọlọ́run. Jẹ́ kẹ́bẹ̀ mi ṣe ìtẹ́wọ́gbà. Jẹ́ kẹ́bẹ̀ mi ṣe ìtẹ́wọ́gbà. Oore fún ayé mi. Jẹ́ kẹ́bẹ̀ mi ṣe ìtẹ́wọ́, kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ̀bẹ̀ yín kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ lọ ṣe rere o. Lórúkọ Jésù, Olúwa kó wò yín sàn. Ọlọ́run Ísírẹ́lì kó wo ayé yín sàn. Ọlọ́run Ísírẹ́lì kó wo iṣẹ́ yín sàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kà pé àdúrà yìí tẹ̀síwájú lọ́la. Ọlọ́run yóò gbọ́ àdúrà yín o. Ojú ò ní tì yín. Ọlọ́run á sì ràn yín lọ́wọ́. Ẹni dẹni lẹ́lẹ̀ ẹ̀sìn dẹni ẹ̀gàn. Ọwọ́ Olúwa tí ń gbé orí mi sókè yóò gbé yín sókè. Gbogbo èèyàn yìí, ẹ kọrin tuntun o. Lábẹ́ wọlé kórí lábẹ́ òrùn yìí, ẹ ó pa ìtàn tuntun. Gbogbo ìtàn tí ń mú ayé ẹni sunkún, gbogbo ìtàn tí ń mú ayé ẹni ronú, gbogbo ìtàn tí ń mú ayé ẹni banújẹ́ lónìí, lórúkọ Jésù, ó dòpin, ọ̀run fàyà. Ayé yóò pa ìtàn tuntun. Mo sọnù agbára Ọlọ́run, lábẹ́ bó tilẹ̀ kórí, wàá pa ìtàn tuntun yẹn o. Wàá rí sọ lórí ọmọ yẹn o. Wàá rí sọ lórí ara rẹ o. Wàá sì rí sọ lórí iṣẹ́ rẹ. Ojú ó ti ọ̀tá rẹ. Ọlọ́run yóò gbé ọ lókè sí. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Àdúrà ìtẹ̀síwájú lọ́la. God bless you. See you. Olùfẹ́ Jésù bá yín gbé o. God bless you. Thank you for being here. Hallelujah. You are blessed. Bye bye.